Wọ́n ní Trump ń bọ̀ láti wá dá sẹ̀ríà fún àwọn agbésùmọ̀mí. Ẹ̀yin mùsùlùmí àtẹ̀yin wèrè kan, ẹ̀ ń pariwo, ẹ̀ lẹ́ẹ̀fẹ́ kan wá. Tí Trump bá wá, tí Trump bá wá, ó ń bá kó yín lẹ́rù, ó ń bá gbépo yín, epo tati ní 65 years tí ò ṣe nǹkan kan fún yín, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá. Ẹrú Fúlàní lẹ̀ ń ṣe. Ẹ ti dọmọ ọ̀dọ̀, ẹ ti ń tọrọ bárà, ẹ ti ń pokùnso, ẹ jẹ́ fẹ́ ìrànlọ́wọ́. Ṣé wọ́n fi ṣépè fún wa ni ká má níròrí, ká má mọbi tá à ń lọ? Fúlàní ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá, wọ́n ti pa gbogbo Ìlọrin lọ́wọ́ yín, àgékù.
Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo, ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe rí fídíò sẹ́ẹ̀ wò lọ yìí. A máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí gbogbo bó ṣe ń lọ pátápátá. Ẹ ti mọ̀ wípé táwọn bá ti rí báyà wa kì í sọ èyí tí a bá sọ gan ayẹpa ti ṣe wádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ìwọ tó bá ti subscribe, bóyá subscribe kó lè túbọ̀ máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Bóyá ẹ̀ka sojú abẹ́ǹkó bóyá.
Àfọ̀njá tán bá gba gbogbo ẹ̀ tán, wọ́n á bọ́ sí Kogi, wọ́n á tún kó yín lẹ́rú, wọ́n á tà yín fáwọn Saudi Arabia. Tán bá kúrò ní Kogi tán, wọ́n á wá sọ́dọ̀ Ayédatiwa, òpònú òpònú governor tó fẹ́ gbé nǹkan ní baba ńlá baba yín tó fẹ́ gbélé Bala Muhammed lọ́wọ́. Tán bá kúrò ní Ondo, wọ́n á lọ sẹ́kìtì, ibi tó ti gbọ́ba mẹ́ta tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tán bá kúrò ńbẹ̀, wọ́n á lọ sọ́dọ̀ Dancing Jackson Adeleke, oníkòmọkòtọ́ tó ń gbé nǹkan Yorùbá fáwọn ọmọ Ìgbò. Ṣé ń tẹ́ fẹ́ nìyẹn? Ẹ ganu kalẹ̀, ẹ ganu kalẹ̀, ẹ ganu kalẹ̀. Wọ́n ń gbẹ̀dìẹ kú, ẹ̀dìyẹ yín lọ́wọ́ kú, ẹni wọ́n jẹ́ kẹ́ra rìtàn. French máa ṣe ẹ̀wà, àwa kan máa lọ rí, a máa lọ sí White House lọ́la Monday. A máa sọ fún pé kọjọ kó wá o. A lẹ́fídẹ́ǹsì tó ṣe ń ṣe evidence, a lẹ́fídẹ́ǹsì tá a máa fi collaborate why he must come. Tí ò bá wá, èmi gan máa lọ sùn sí ẹnu ọ̀nà Washington DC. Trump láti wá, torí ẹ̀yin olórí burúkú tẹ fẹ́ báyé wa jẹ́, ẹ̀ fẹ́ kó wá, torí ẹ̀yin oníjẹkújẹ. Primate Ayọ̀délé, Kìrìsìtẹ́nì ni yín, wọ́n ń pa Kìrìsìtẹ́nì lọ́tún lọ́sì. Ẹgbẹ́nu kalẹ̀, anointing yín ti di annoyance. Mr. Kenny Nichols, I am speaking my indigenous language called Yoruba. I will be interspersed it with English, but I want my people to hear what I'm saying. There is a genocide going on in Nigeria. There is a group of people, another ethnic group that is killing everybody. They are called the Fulanis. They came in from Libya, they came from Senegal, they came from Mauritania, they came from Niger, they came from Mali. And they are now in Nigeria killing us like they're killing chicken. And nobody wants to talk about it because they are complicit. They are accessories before and after the fact. They are complying with what the Fulani wants. And they are already compromising. They have sold our land, our waterways, our airport, our land port to these insurgent terrorists. And even the head of the country has sold a whole Bar Beach belonging to 17 million people to two brothers, criminal two brothers from Lebanon, Ronald and Gilbert Chagoury. The choicest place in Nigeria belonging to the Yoruba, the Oduduwa descendants, have been sold to these criminals called the Chaguris. And yet they don't want Trump to come and liberate, to come and deal with the terrorists. From those that are on the pulpit to the legislature, to the judiciary, all these rubber stamp institutions in Nigeria, they don't want Trump to come.
But they don't mind the Chinese illegal mining of our resources, natural resources. In Owode, Chinese are there mining, mining at the back of Oba Ogunwusi Palace. The Chinese are there mining our gold and our resources. And when they kill us, these Chinese that you people are saying that they are going to help you. When they kill you, they turn you into corned beef. When they turn you into corned beef, they sell it back to you. You have not seen anything yet. You want the Chinese. They are worse than the Americans. They have no pity. They have no empathy. They have no compassion. They are worse. Yes. They are building you bridges and everything. What have you gained from buildings? Can you afford to buy the car to be on the bridge? Can you even afford to be on the ground, not to talk about on the bridge? And yet you don't want Trump to come. Fulani will kill. They have been killing in hundreds. They will start killing in thousands. They will take your fatherland. You will have no voice. They will cut your tongues. You will not have a voice. Somebody like me will not shut up. Oh, you can do whatever you want to do. I will not keep quiet. Mi ò ní dákẹ́, ẹ̀yin èèyàn mi. Ní àná àbí ìjẹta ni mo lálàá burúkú kan. Ọ̀tọ́lúwa gbèjà mi jà. Mo wá jáde nínú àlá náà. Mo pe ìkan náà àwọn sisters mi kan. Nígbà tí mo pe sister mi yìí, mo ń ṣàlàyé fún yín pé mo lálàá yìí o, ṣùgbọ́n nígbà tí mo jáde nínú àlá, ṣe ló dàbẹ̀ ni pé wọ́n yẹgi sí shoulder blade mi lápá òsì. Ni sister yìí bá ń sọ fún mi pé ẹ́ ìgbà tẹ́ ẹ̀ ní gbẹ́nu yín dákẹ́ ńkọ́, ṣẹ́yìn ò mọ̀ wípé consequences wà fún gbogbo nǹkan tẹ́ ń sọ ni? Ẹ̀ ń bú wọn, ẹ̀ ń ṣe gbá, ẹ̀ ń ṣàwo. Ẹ̀yin ará mi, ṣe ń gbọ́? Ọmọ Yorùbá náà ni o, tó ń ṣe ọmọ Ìgbò ló sọ bẹ́ẹ̀ o, Yorùbá, pé kí n gbẹ́nu mi dákẹ́ so that when I shut up, Fulani can continue to kill and kill mercilessly and kill wantonly and kill confidently, and nothing will happen to them. So I should shut up. Lady K should shut up. Yoruba Willie should shut up. Baba Ekiti should shut up. Masbi should shut up. Koiki Media should shut up. Heritage Media should shut up. And we all shut up. And then the Yoruba will shut down. When we shut up, the Nigerian people will shut down. The Oduduwa children will be pummeled to the ground. Is that what you want? When we shut up, where do you think you are going to be? It is our loud noise that has made, what is his name, Ted Cruz, to realize that the Boko Haram, the Boko Haram, the ISWAP, the Lakurawas, the Musbau, the Hafiz, the Jalilis are killing Christians and other extractions. They are killing them in Uromi. They are killing the Akwa Ibom. They have killed 7 million of the Hausas. They are killing Calabar. They are killing Ijaw. They are killing Tiv. So what are you going to wait for? Benue has become a genocide site. And ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ àlè tẹ́ ẹ̀ fẹ́ ká lọ, tínú yín dùn sóṣì, tó ń fi búrẹ́dì kó yín ní omi ọbẹ̀, ẹlẹ́ẹ̀fẹ́ kí Trump wá. Bàbá ńlá bàbá yín wo ló fẹ́ gbà yín lẹ̀? Ṣé wọ́n ti ń pa wá láti 2015? Ta ló jáde fún yín? Bàbá Tinubu ló gbé wọn wá. Bàbá Tinubu ló gbé Buhari wá pẹ̀lú 35 billion, ₦35 billion, owó èèyàn ọmọ Yorùbá. Ṣọ́gbà yín lẹ́gbà tí Fúlàní ń pa yín? Ó dákẹ́ minimini bí omi inú àmù. Ó sùn kalẹ̀ pẹ̀lú agama lizard, ojú tó fi ń wò wá bí ọbẹ̀ inú ìṣàsùn. Ẹ wá ní kémi dákẹ́. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. You have not had anything from me yet. Ẹ jẹ́ kí n sọ fún yín, lọ́la, àwa àti Akwa Ibom pointed man, à ń lọ sí White House, à ń lọ sí state State Department of White House. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín? We are going to State Department to release our letter and our evidences that Nigeria must separate, that the Boko Haram must be dealt with. Tá bá wá ṣe yẹn tán, Mr. Jens Stoltenberg, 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 Jens, the NATO Secretary General, ṣé ń gbọ́ nǹkan tí mo sọ fún yín? A ti gbé lẹ́tà sí, a ti sọ fún yín pé àwọn Boko Haram yẹn, wọ́n pọ̀ o. Àwọn ọmọ Odùduwà fẹ́ lọ. Báwọn ọmọ Biafra ṣe fẹ́ lọ làwọn ọmọ Odùduwà fẹ́ lọ. Lóòótọ́, aláwọn olórí burúkú, olórí burúkú, olórí májẹ̀díẹ̀ láàrin wa tán láwọn ò fẹ́ lọ nítorí ìjẹkújẹ tó ń jẹ. A máa fi wọ́n lẹ̀ ni. Yes, Sister Rita Nwadike, thank you. I'm speaking Yoruba, you should understand. I'm not an Igbo person. I'm not an Hausa. I'm a Yoruba woman. So I'm speaking my indigenous language. If you don't hear it, you can understand what I'm talking about. I'm talking about people refusing Donald Trump and his armies to come and liberate the people that are being killed left, right, and center. But they have no discernment. Their sensibility is being warped. Their senses has taken leave, has gone on a sabbatical holiday. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣọ́pọlọ wá lọ sí holiday ni? Ṣọ́ ṣeré lọ ni? Ṣọ́ lọ sí Sokoto ni? Àbí Sangora ló lọ? Àbẹ́ lọ sí London, ẹ lọ forí pamọ́. Wọ́n ń pa yín ní mẹ́sàn-án mẹ́wàá. Ẹ wá gbẹ́nu dákẹ́ ní kí Trump má wà. Tí Trump bá wá, bàbá ńlá bàbá anybody wo ló fẹ́ wá? Lebanese, wọ́n fọwọ́ òdì ṣe gbàsgbòsì fún yín. Àwọn Chagoury, criminal of Lebanon, wọ́n ti gba gbogbo ìlú yín tán. Bàbá Tinubu oníkòmọkòtọ́, ajẹlójú onílé, jẹ lójú àlejò, ó ti ta gbogbo òní bàbá ńlá bàbá yín, ó ti ta fún àwọn criminal of Lebanon. Ronald àti Gilbert Chagoury, ẹlẹ́wọ̀n ńlá ni wọ́n, ẹlẹ́wọ̀n gidi ni wọ́n, olè gidi ni wọ́n. Ṣé àwọn tó fẹ́ kó wá jẹ nílùú yín nìyẹn? Kó wá kó yín, kó wá fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀. Àwọn ọmọ àlè yóò lè padà lọ́ọ̀lù wọn mọ́ torí kò sí nǹkan kan nìwọ̀ tó fẹ́ tó kò tì. Wọ́n ti rí pé ó pònú ló pọ̀ jù ní ẹ̀yin ọmọ Yorùbá ń sìn. Wọ́n ń ṣe gbàsgbòsì fún yín. Ẹlẹ́ẹ̀fẹ́ kí Trump wọlé. Bí Fúlàní ṣe ń pa yín ní Chinese náà máa pa yín. Lówó díẹ̀ gbádò, owó díẹ̀ gbádò, Chinese ń kó amọ̀ pupa, wọ́n fi ń ṣe bricks. Wọn ò tá fẹ̀yìn ọmọ Nàìjíríà o. Àwọn Chinese, wọ́n ń kó lọ sílùú wọn, wọ́n lọ fi dára. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀ nílé, omi ń gbélé yín lọ, ó ń gbé àwọn èèyàn yín lọ. Ẹ wá gbẹnu tì, ẹ ní kí Amẹ́ríkà má wọlé. Tó bá wọlé, tó bá kó díẹ̀ nù ń tẹ kó dání, ṣé kò ẹ̀ wọn deserve ẹ̀? Lebanese ń kò wọn ò bá yín sọ fún bàbá Tinubu pọ́npa yín, wọn ò bá yín bá Boko Haram jà, wọn ò nà bọ́ sí Lakurawas, the insurgent terrorists. Wọn ò bá yín bá wọn jà, wọn ò bá yín ṣàkárá mọ́ wọn. Chinese ń wa góòlù yín behind the palace of Ẹnìtàn Ògúnwùsì the second, Ọ̀jájá the second. Wọ́n ń wa góòlù ẹ̀yin ọmọ Yorùbá. Àwọn dúkìá tí baba ńlá baba yín, baba Ọlọ́run tó gbé kalẹ̀ fún yín, wọ́n ń wà lọ́fẹ̀ẹ́ lófò. Kí lẹ ṣe? Ẹ wá ní Amẹ́ríkà fẹ́ wá gba resources tó wà l'Amẹ́ríkà. Ṣẹ́yìn nírú ẹ̀ ni? Tí ẹ bá dẹ̀ nírú ẹ̀, omi lásán ẹ̀ mà ní, ẹ̀ mà lè drink pure pure clear water. Mo ti wà l'Amẹ́ríkà padà ń sìn, ó ti lé ní 28 years. August yìí ló di 28 years tí mo padà, after tí mo kọ́kọ́ ti lo 11 years kí n tó wálé. Mo lè 11 years ní Nàìjíríà, mi ò pass, mi ò fail. Ǹgbà tí máa kó Nàìjíríà, mi rò pé mo ní ₦20,000 lọ́wọ́. Mo wá dá Amẹ́ríkà, wọ́n ń fún mi ní 1.8 million fún pension.
Mò ń gba 15,000 ní pension. I am being paid ₦15,000, which is equal to $10 for my pension in Nigeria. And yet, in a country where I have not even worked for 10 years, they are paying me 1.88 million naira, 1.8 million naira every blessed month for pension. I am receiving 167,000 for snacks, 80,000 to buy vegetable and meat. Can I finish all that? I'm not a selfish human being. I am a grandmother. I give to people, even the so-called little that I get. Ṣé mo lè gbarú ẹ Nàìjíríà? Àwa rẹ̀ ní tó fẹ́ ràn wá lọ́wọ́, ẹ̀yin ò mọ̀ pé àdúrà wa kan òun lọ́lọ́run gbà. Èmi àtàwọn tá a wà ní Yorùbá Global 1000, we have been praying, not one month, 2 months, over the last 1.5 years with night vigil that God will send us divine helper, divine helper, divine helper. Divine helper is now here, oh, in the form of Donald Trump. That is our divine helper. You Yorubas, ẹ̀yin ọmọ Odùduwà, divine helper has come through our prayers, our night vigils, our petition, our supplication, our crying to God, our asking for forgiveness because a ti ṣẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, àwọn ọmọ Yorùbá gan ṣẹ̀. A ti pé tí ò da ló da, a ti ní tó burú òun ló da, n tó da ní kò da, a ní kò da, a ní kò da kí àwọn ọmọ ọmọ tálíkà kan máa jẹun, kan rí lẹ́gbẹ́, a ní kò da, a ní kíyà máa jẹun la fẹ́. Ọlọ́run bínú o, Ọlọ́run bínú. Tá a bá dẹ̀ ṣọ́ra ṣe, ìyà jẹ bótobòtó sẹ́yìn ọmọ Yorùbá tẹ́ni kí Tinubu kí Trump má wà. Bàbá Tinubu fún ara ẹ̀ ló gbé Boko Haram wá o. Ẹ lọ́wọ́ ń bẹ̀. Gbogbo bí Nàìjíríà ṣe dojúrú, bàbá Tinubu, you are complicit, you are complicit, you are an accessory before and after the fact that the Boko Haram, the insurgent terrorists, are now in Nigeria. You knew about it, Baba Tinubu. You colluded with Buhari. Thank God he has gone. And I hope he's in hell. I hope he's in hell right now, burning and continue to burn. President Tinubu, you knew about it. You spent 35 billion to bring Buhari to power in 2015 after you destroyed Jonathan Goodluck administration. You brought the Boko Haram. Now the Boko Haram are showing you shege. And yet God has answered by giving us Trump to come and deal with this bastard. Yes. They will come, my dear. They will come. Some of us are going to White House with our letter and evidences why Trump must come. If Trump refuses to come, me, I will go and sleep at White House. Oh. I will go and sleep at their doorstep. Maybe they will take me to jail and then they will ask me what I'm looking for. I will go to White House. This is not my first time of going there to rally. I will go again. I will go to White House to let Mr. Trump know that he has to come. He has to go to that dilapidated, amalgamated, encapsulated, emasculated, oppressed, decadent country called Nigeria. Nigeria is not a nation. It's a conglomerate of nations. Nations that comprise of the Igbos, the Biafrans, the Oduduwas, the Akwa Ibomites, the Hausas, the Ijaws, the Benue, the Tiv. So why are you saying that it is indivisible? Are we the same? We are not the same. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ jí, ẹ jí. Mo ṣẹ̀ṣẹ̀ dé láti church ní, láti ilé Olúwa. Ohun tó fi gbàdúrà lẹ́nu, nǹkan kan ni mo mú jáde ńbẹ̀. Ẹ bi mí pé kí ni mo mú jáde nínú sermon tí ọmọ kékeré ni pásítọ̀ wa.
Pásítọ̀ wa ò tí ì pé 45 ló bá lọ sí orí ìwé Exodus, the number two book in the Bible tí Mose kọ. Exodus was written by Moses, Prophet Moses, and he went to chapter 33, and in chapter 33 he went to verse 19. What did God say in verse 19? Exodus 33 verse 19. Our Almighty God, our Almighty God, ẹ ṣé, Sister Iwalewa, thank you. Our Almighty God, the all-knowing God, the all-powerful God, the I Am that I Am. In Exodus chapter 33 verse 19, God said thus. He said, "I will be gracious. I will be gracious to whom I will be gracious to. And I will show mercy unto whom I will show mercy." Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ọmọ ògidì ọmọ Yorùbá àtàtà, ẹ gbọ́ mi, ẹ gbọ́ ohun tÓlúwa wí. Ó ní èmi á ṣe ojú àánú fẹ́ni tí mi ò ṣojú àánú fún. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o, kì í ṣe mi o. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o. Níbo la ti rí? Lórí Ẹ́xọ́dù orí 33, ẹsẹ̀ 19. Ó lóun á ṣe oore ọ̀fẹ́ fún ẹni tó bá wù òun láti ṣe oore ọ̀fẹ́ fún. Òun yóò ṣe àánú fún ẹni tó òun yóò ṣe àánú fún. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ o, ẹ̀yin ọmọ ògidì ọmọ Yorùbá, ọmọ képe yín pẹ̀lú agbára Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run tó fi sọ̀rọ̀ nínú Exodus yìí. Ọlọ́run ní òun á ṣe oore ọ̀fẹ́ fún ẹni tó bá wù òun láti ṣe oore ọ̀fẹ́ fún. Ó ní òun á ṣe àánú fún ẹni tó bá wù òun láti ṣe àánú fún. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ o, oore ọ̀fẹ́ lọ́lọ́run fẹ́ ṣe fún wa o. Àánú lọ́lọ́run fẹ́ gbé kà wá lórí o. Òun ló mú Trump. Àwa kọ́ la pè Trump, Ọlọ́run ló gbé Trump dìde. Àwa kọ́ la pè Trump o. We did not call Trump, but out of the mercy of God, out of the grace of God, out of the faithfulness of God, out of the empathy of God, out of the compassion of God, He has raised up Trump for our divine sacred help. My people, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, mo máa ń ké pè yín. Èmi ọmọ mi mà ní mo ń ké pè yín. Mo ti ké kéké, mo ti gbàwẹ̀, mo ti dọ̀bálẹ̀, mo ti tún sọlọ́run lọ́rùn. Àánú wá dé ẹlẹ́ẹ̀fẹ́. Ah, ẹ̀yin ọmọ ìyá mi, ṣé kìí ṣe pé èdè lélẹ́yìí? Ṣé kìí ṣe pé èdè lélẹ́yìí? Ṣé kìí ṣe pé wọ́n ti so wá mọ́lẹ̀? Ṣé kìí ṣe pé èpè lélẹ́yìí? Ẹ jẹ́ kí Trump wọlé o, kó lè gbà wá lọ́wọ́ Boko Haram, kó lè gbà wá lọ́wọ́ ISWAP, kó lè gbà wá lọ́wọ́ Lakurawas, kó gbà wá lọ́wọ́ Musibawu, kó gbà wá lọ́wọ́ Ahmed, kó gbà wá lọ́wọ́ Àfíìsì. Ẹ jẹ́ kí Trump wọlé. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin mùsùlùmí, ọmọ Yorùbá mùsùlùmí, ẹ̀yin kọ́ ni Trump ń bọ̀ á bá o. Àwọn tó ń pa wá ló ń bọ̀ á bá o. Ẹ̀yin ọmọ ìyá mi tẹ́jọ́ ọmọ mùsùlùmí, ilé mùsùlùmí ni mo ti jáde o. Àwọn òbí mi ò pa Kìrìsìtẹ́nì rí o. Bá a ṣe ń ṣàánú fún wọn lájọjọ ń gbé ládùúgbò. Wọ́n bá sick, ọ̀dọ̀ granny mi náà ti wá gbógun. Àpárá wa o. Àwọn tó wá ń pa wá tán ní jihadist làwọn, tán ní fundamental Islam làwọn. Àwọn ò mọbi tán ti ṣàn wá o. Wọ́n wá láti Mauritania, wọ́n wá láti Senegal, wọ́n wá láti Libya, wọ́n wá láti Niger àti Mali. Wọ́n wá ń pa wá lórí ilẹ̀ baba ńlá baba wa. Olúwa wá dáhùn, ó lóun á ṣe oore ọ̀fẹ́ fún ẹni tó máa ṣe oore ọ̀fẹ́ fún. Mo wá sọ fún yín pé agbára Ọlọ́run ló gbé Trump dìde o. Èfẹ́ Ọlọ́run sí àwọn ọmọ Odùduwà àti àwọn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n mọ́wọ́ mẹsẹ̀, òun ló gbé Trump dìde o. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ìbò tí ará àdúgbò rẹ o. Ẹ jẹ́ kí Trump wá o. Chinese ò lè help yín o. Ó ń wa kùsà yín. Gbogbo ohun tọ́lọ́run fún yín, òun ni Chinese ń wà ní palace Ọ̀ọ̀nì, palace Ọ̀ọ̀nì, Sambisa Forest. Ibẹ̀ ní Chinese ti ń wa gbogbo gold yín, gbogbo nǹkan tẹ́ máa fi ṣe oríire, Chinese ń wà.
Kò bá yín sọ fún bàbá Tinubu bọ́n ṣe ń pa yín. Chinese ń wọ gbogbo nǹkan táwọn baba ńlá baba ńlá yín tán dì sílẹ̀ sórí ilẹ̀ yín. Kò bá yín bá Boko Haram jà o. Chinese gangan ní àwọn jàǹdùkú tiẹ̀ tó ń support wọn láti máa wá àwọn kùsà àti ohun ẹ̀ṣọ́ tí Ọlọ́run fún yín. Tí ẹ bá wá gbọ́kànlé Chinese, nígbà tí ẹ bá jẹ́ k'Amẹ́ríkà wá, Chinese gangan ló máa máa pa yín o. Wọ́n á sọwọ́pọ̀ pẹ̀lú Fúlàní, wọ́n á pa dẹ́ndẹ́n. Chinese ò lójú àánú. Chinese burú ju Amẹ́ríkà gan lọ. Tán bá kó yín lẹ́rú, ẹ ní jẹun àárọ̀ bèrè ta ṣe tẹ máa retí tọ̀sán. Chinese á pa yín, á gé nǹkan ọmọkùnrin yín, á fi ṣe appetizer, ẹ̀ tún rà lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi, ṣe gbọ́n nǹkan tí mo sọ? Chinese will kill, turn you into corned beef. They will sell it back to you. They will take the genitalia of the male and turn it into appetizer with oyster sauce, with onions and pepper, and then they will sell it back to you. Mo mọ̀ pé yìí olówó olórí burúkú ẹ̀ ra appetizer Chinese, nǹkan ọmọkùnrin yín náà máa gé o. Wọ́n á gé nǹkan ọmọkùnrin yín. Mo ti rí lórí ayélujára nǹkan ọmọkùnrin bíi almost 1,000 tó ń boil, tó máa gé as appetizer. Yes, my God is worthy to be praised, and that's why I am telling you, if Donald Trump does not come to Nigeria, the genocide will continue. Ẹ̀yin kàánà, ẹ̀yin kankan sansan tẹpẹ́ra yín ní Christian Association of Nigeria, alábòsí ni yín o, alábàgàgebè ni yín o. Ẹni tó bá jẹ́ olórí yín, ẹ bá mi sọ fún pé ó ti sùn láti bí ọdún 10, ó wá jí tán, ẹnu ẹ wá là, ó lóun ò fẹ́, òun ò fẹ́ Amẹ́ríkà kó wá. Tí ò bá fẹ́, mo gbélé Chinese, mo gbélé Lebanese, mo dẹ̀ gbélé tani, mo gbélé Boko Haram lọ́wọ́ kán yanjú gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ kí Amẹ́ríkà wọlé, mo ní mo gbé yín tilétilé yín, tọ̀nàtọ̀nà yín, tàwọn ọmọ ní, mo gbé yín lọ́wọ́ Lebanese, mo gbé yín lọ́wọ́ Chinese, mo gbé yín lọ́wọ́ Boko Haram, kán lọ yanjú yín o. Àwa tá a fẹ́ Donald Trump tó wọlé, Amẹ́ríkà ni mo wẹ̀ yín èèyàn mi. I am going to White House tomorrow. Èmi àti brother mi from Akwa Ibom, à ń lọ sí State Department, à ń lọ gbẹ́jọ́ wa kalẹ̀. State Department of America, we are going there. A ti kọ lẹ́tà sí NATO, John Stoltenberg, John Jen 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 Stoltenberg, Stoltenberg. A ti kọ lẹ́tà sí òun ní Secretary General of National Alliance Treaty Organization, an organization that was established in 1949, kó máa dá sí ọ̀rọ̀ àwọn olórí burúkú bíi ti ilẹ̀ Nàìjíríà yìí, àwọn tó ń fi genocide tó fi ń ṣayọ̀yọ̀, tó ń po orílẹ̀-èdè, tó ń pa àwọn ọmọ tó máa sanjọ́ fún wa lẹ́yìn ọ̀la. Ẹ bá mi sọ fún wọn pé tí Donald Trump ò bá wá, Fúlàní á pa don't be not sí wọn lára. Tí Donald Trump ò bá wá, Chinese gan á gba gbogbo nǹkan ọ̀nà yẹn. Tí Chinese ò bá wá, Ayédatiwa oníkòmọkòtọ́ Bala Muhammed á gba bitumen tó worth 17 trillion, á gbà lọ́wọ́ ẹ̀, á fomi sùn ẹ́ lọ́wọ́, á tún pa ẹ́ lé lórí. Ẹ̀yin ọmọ àlè tẹ́ ń fọwọ́ sí, ẹ̀ ń fọwọ́ sí júwe lé bàbá yín. Abájọ tẹ́lẹ̀ fẹ́ pa mí, irọ́ lẹ pa, irọ́ lẹ pa, ẹ̀ lè rí mi pa. Mọ̀nàmọ́ná ti kọjá, Ọlọ́run ti fi iná jó yín. Èmi gan rí náà yẹn, mi mọ̀ pé yín ló fi ń jó. Mo rò pé mi ló ń bọ̀ abá ni. Ọlọ́run ti fi iná jó yín, ẹ máa jóná bí gúgúrú ni. Ẹ̀yin wèrè, ọ̀gá yín lẹ tẹ̀lé. Yes, Sister Rita Nwandike, Tinubu is a Is the mother of all thieves. Ó lè ní, ó lè. Èmi náà pè ẹ́ ló lè. Ṣòwò ara sọ pé criminal ní ẹ sue ẹ, ẹ sue mi, ẹ lè rí kọ́bọ̀ gbà nítorí mi ò lówó lọ́wọ́. Bàbá Tinubu, ẹ gbé mi lọ sí court. Èmi gan fẹ́ gbé yín lọ sí International Criminal Court kán lọ dájọ́ fún yín bí 33 22 billion company tẹ dálẹ̀. Àmọ̀ pé ń gbé ògo olóró yìí tán fi gba 460,000 lọ́wọ́ yín. Company wo lẹ dálẹ̀ 33 22 billion? Ẹ ti jí gbogbo Èkó tán, ẹ ti kó sápò, ẹ máa dálẹ̀ ni. Bàbá Tinubu, ẹ wojú mi. Àwọn òbí mi kọ́lé, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n dálẹ̀ ni. Ẹ máa dálẹ̀. Ọ̀pá 6 tán bá fẹ́ kán fi ọ̀pá 10 tó bá kò ní léèsì kán fi jàkáàdì kán fi wé eyín, ẹ ní mú nǹkan kan jáde. Àti tẹ kó sí Malta ni, àti tẹ rà sí Amẹ́ríkà ni, àti tó wà ní France ni, Olúwa ní ẹ̀ mú nǹkan kan jáde. Olúwa ní aṣiwèrè nìyẹn. Ẹ̀yin olówó, ọlọ́lá, ọlọ́rọ̀, Olúwa ló sọ bẹ́ẹ̀. Ó ní ẹ wo àwọn aṣiwèrè yìí o tí wọ́n fi ilé ayé kó ọrọ̀ jọ, ẹ kò mẹ́ni tí ó máa jẹ́. Wọn tún bá Ọlọ́run bá yín sọ ni o. Ọlọ́run ló pè yín bẹ́ẹ̀ o. Tẹ́ ẹ̀ bá believe, ẹ jẹ́ kí n sọ ibi tó wà fún yín nínú ìwé mímọ́. Ẹ jẹ́ n sọ fún yín ibi tó wà. Màá sọ fún yín sìn ibi tẹ́ ti máa rí, in case tẹ́ bá ní ó dàbẹ́ ni pé Mama Lawal yẹn kò mọ ohun tó ń sọ. Màá sọ fún yín sìn pé ibi tọ́lọ́run ti sọ pé the fool, the fool lọ́lọ́run pè yín o. Ó lẹ́ẹ̀mẹ́ni tó máa jẹ́ o. Who will eat it o? I didn't call you fool o. God calls you fool. God calls you fool. Ẹ lọ sórí ìwé Dáfídì, orí Dáfídì orí 19 22, Psalm 39 verse 6. I didn't say it o. I read it in the Bible. In Psalm 39 verse 6, God said, "Look at this fool that accumulate and amass wealth, but he does not know he's going to eat it, enjoy it." Mo wá pàrokò fún ẹ̀yin, ẹ̀yin lówó, ọlọ́lá Nàìjíríà, ẹ̀yin millionaire, ẹ̀yin billionaire, ẹ̀yin sansan lawyer, ẹ̀yin judiciary, rubber stamp judiciary, ẹ̀yin rubber stamp legislator, ẹ̀yin senators, ẹ̀yin representatives. God said in Psalm 39 verse 6, ó lólórí burúkú nìyí o, aṣiwèrè nìyí o, ẹ filẹ̀ ayé kó ọrọ̀ jọ. Ẹlẹ́ Ọlọ́run ló ẹ̀ mọ̀ ní tó máa jẹ́. Nigeria must be separated into as many as six or seven nations. Àwọn ọmọ Odùduwà fẹ́ lọ o. Àwọn ọmọ Biafra ti ń pariwo láti bí 58 years. Àwọn akọọmọ Ibom, àwọn Ibomite làwọn fẹ́ lọ. Àwọn Haúsá ló tó gẹ́. Àwọn Benue ní ẹgbà wọn o, Fúlàní ti pa wọn tán o. Àwọn Tiv ní yàtúrù kàmúrà alálàáfíà, àwọn fẹ́ lọ. Àwọn Benin ńkọ́? Àwọn Edo, àwọn Calabar, àwọn Ìròmì, àwọn náà ń pariwo ìpele yìí tó gẹ́. Ẹ̀yin olórí burúkú kan wá ní kò sí genocide. Ok, màá bá yín gbàládùá nítorí ọmọ aláṣẹ ni mí. Mo gbàládùá lẹ́nu. According to Job chapter 22 verse 28, Olúwa ní ọmọ mi sọ̀rọ̀ káṣẹ́gun sọ̀rọ̀ jáde kẹ́jẹ́ Jésù gorí ẹ̀. Mo bá yín gbàládùá lẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé kí Fúlàní máa ṣayé lọ, kán máa pa wá jayé, mo ní bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, tí ẹ̀mí Ọlọ́run ń bẹ, tí agbára ẹ̀ wà títí ayékáyé, títí ayérayé, mo bá yín gbàládùá. Gbogbo ẹ̀yin tẹ́ ní ká dúró sí abẹ́ Fúlàní kán máa pa wá, Gbogbo ẹ̀yin tẹ ní ó wà òkè fún wa, ṣe bí mẹ́wàá mẹ́sàn-án ní Fúlàní ń pa, wọn ò tí ì parán yín, wọn ò tí ì rape àwọn ọmọ yín, wọn ò gbéyàwó yín sá lọ, wọn ò jólé yín, wọn ò jó mọ́tò yín. Mo bá yín gbà ládùúrà ní èyí. Mo ní ní agbára ọ̀run, ní agbára tó ń bẹ láti ọ̀run àti ilé ayé, mo ní kí Fúlàní, kí Lebanese, kí Chinese kan polúṣọ ayé yín o. Ẹgbọ́n tí mo sọ, màá tún tún sọ, nítorí pé ọmọ aláṣẹ ni mí. I'm a child of destiny. Ọlọ́run ti ní kí n sọ̀rọ̀, onímọ̀ mi sọ̀rọ̀ káṣẹ́gun. I am decreeing, I am declaring that all of you, individually, collectively, institutionally, either the judiciary, the legislator, or the executive, do not want us to go, I am going to decree as an oracle of the living God. I am an oracle of God. He has chosen my mouth to speak the truth. I will not keep quiet. Any one of you that says we shall not go, but die under encapsulation of the Fulani, under emasculation of the Fulani, die under the oppression of the Fulani, I am decreeing and declaring that the sword of Fulani shall pummel you to the ground. That the Lebanese, Chagoury brothers, shall get hold of you. That the Chinese, another wicked, wicked set of people, they shall get rid of all of you. If you refuse and say you do not want Donald Trump to come and help us settle this score, checkmate, checkmate, the Boko Haram, the ISWAP, the Miyetti Allah, the Lakurawas, the Musibau, the Hafiz, the Fatais, and whatever, whoever they call themselves. I said, you will go by the sword of Fulani. Fulani sword will catch you, will checkmate you, will pummel you, and will extricate you out of that land. If you refuse, you will see where. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, Sister Florence, Sister Oshilama, ẹ bá mi sọ fún wọn, tí wọ́n bá ní kí Trump má wọlé, Lebanese á pa díẹ̀ nu wọn o, Chinese á pa wọn o, Boko Haram, ISWAP, Miyetti Allah, Lakurawas, Musibau, the Fatais, the Jelilis, the Mubarati will pummel them to the ground, will wipe them out. See how they have wiped out 22 communities in Ilorin. The Fulanis have wiped out 22 communities in Ilorin. They have occupied 66 communities in Benue State. They have killed dozens. As a matter of fact, my radio, WAVA 105.1 FM in America, said the Fulanis, the atrocious, wicked beasts, have killed 129,000. Either from the east or west, from the middle belt, I don't know. But 129,000 is not 129. Oh. I say 129,000 people. And yet, some of you bastards, some of you renegades, some of you cursed element, you do not want help. You don't need help. You want to die. You want to die ignominy. You want to die uselessly, mercilessly, by the sword of Fulani. If that is what you want, you desire, I say amen to that. I say amen. If you want Fulani to kill you, to take your property, rape your children, kill your husbands, I said amen. That is what you are going to get. But those of us that do not want that, we will keep on shouting, screaming.
Until US, Donald Trump send soldiers to go and checkmate the Lakurawas, the Musibau, the Miyetti Allah, the Boko Haram, and all the other bastards that are doing gbos gbas, gbas gbos for the Yoruba people and other extractions in the country. Ẹ̀yin ọmọ ìyá mi, if you say you do not want Trump to come, who has shown interest in your calamity, in your trouble? Canada will probably not come because Canada has already declared that the APC Ẹgbẹ́kẹ́gbẹ́ Association of Perverted Committee, APC Association of Perverted, Polluted Company, APC Association of People of No Conscience, perverted people with no conscience. Do you think Canada will come? No, they won't come. They already said that you are cursed, that you are a terrorist country. So Canada will not come. Will Australia come? Australia will not come. They know who the head of the country is. Another wicked thief. The mother of all thieves in Nigeria is Baba Tinubu. Ẹnu mi gbà. Baba Tinubu, ń tẹ́ bá fẹ́ ṣe, ẹ lọ ṣe. Èyí tẹ́ ṣe fún Fúnṣọ́ Williams, ó lọ sí kòtò ẹ̀, kò di tiyín. Kòtò tiyín gan dúró dè yín. Èyí tẹ́ ṣe fún Tajudeen Ajíbọ́lá Dísù, ó lọ sí kòtò tiẹ̀, ó lọ sinmi, kò dí kòtò tiyín. Ẹ máa lọ sí ibodè tiyín. Bàbá Tinubu, ẹ wò mí dáadáa. Ọlọ́run ọba tó dá mi nìkan ni mo páyà. Mo respect èèyàn, but ẹ deserve any respect. Apààyàn ni yín, bàbá Tinubu. Ajẹ lójú onílé, jẹ lójú àlejò. Ẹ ti tàwọn ẹbí yín, àwọn ọmọ ìyá yín inú ẹ̀jẹ̀, àyàfi tó bá jẹ́ pé àtọ̀ Fúlàní, except you have DNA of the Fulanis in your blood. That's why I'm not castigate you. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọmọ Yorùbá lẹ́pẹ́ra yín, tẹ́ ẹ lọ́mọ Yorùbá ni yín, tẹ́ ń kà wá, tómi bá gorí afárá ní Maiduguri, ẹ kó 5 million, 500 million lọ. Ọmọ yín, ọmọ àlè tó ń sọ pé bẹ́yà ìyàwó yín Odumegwu Ojukwu allegedly ló bí fún ẹ, tí ì ṣe DNA, tí gbogbo yín ń parade àwọn ọmọ àlè káàkiri. Zainab yín, Abibat yín tẹ kó sí Amẹ́ríkà tó ń ṣòṣì bí ẹran aṣẹ́wó, ẹ̀ náwó wa, ẹ̀ ná lélẹ̀ àwọn ọmọ tí ò ní fúnà fún yín. Abẹ́ ẹ̀ mọ̀ pé Ọlọ́run adákẹ́jà ni. Ọlọ́run là ń pè ní adá, Ọlọ́run tó ń dájọ́ àfẹ̀yìnpẹ̀ràn. Ọlọ́run tó ń dájọ́ àfẹ̀yìnpẹ̀ràn, ó máa dájọ́ fún yín láti ran kínní yín, bàbá Tinubu, títí dé ìran karùn-ún yín. Tí Jésù ò bá tètè dé, á ràn yín ràn kẹwàá yín. Ẹ ti ṣe bí, bàbá Tinubu, ẹ ti ṣẹ̀ wá, ẹ ti ṣe bí, ẹ ti ṣẹ̀ wá. Tẹ́ ẹ bá lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ohun tójú àwọn ọmọ yín àtọmọ ọmọ yín máa rí, ohun tó àtúbọ̀tún yín máa rí. Bẹ́ẹ̀ ni o, my sister, Sister Rita, he does not know that the blood of the innocent, the blood of the innocent is crying against not only Tinubu and all his adherents, his cohorts, his sympathizers, his supporters, his agents. The blood of the innocent, the blood of the innocent, just like the blood of Abel was crying over his brother Cain. The blood of the innocent is crying against all of you, against those of you that you are pummeling us, that are oppressing us, that are killing us. The blood of the innocent, the blood of the innocent is crying against you, and the Lord is listening. The Lord is listening. In Exodus chapter 22, verse 22 to 24, God says that if you continue to make the orphans, the widows miserable, and they cry unto him, he said he will hear them. Oh, From his holy heaven. And when he hears, he said he will answer them in his hot displeasure and kill you people. Did you hear what I said? God said he will kill you for killing the innocent, for killing the orphans, the fatherless, the widows, the poor, the needy. I didn't say it. God said that. And it's in Exodus. You Christians, help me send it to the association. Yes, the CPA, the CAN, they are the association, Confused Association of Nigerians, CAN. They call themselves men of the pulpit. Primate Ayọ̀délé, ẹ̀yin lánàá kalẹ̀, ẹni kò sí genocide. Ó dìgbà tán bá gbé yín lọ́mọ, àbí tán pa ìyàwó yín, àbí tán ká ìkan náà àwọn ẹbí yín, lẹ́ máa tó mọ̀ pé genocide ń lọ lórí ilẹ̀. Bàbá Adébóyè, Bàbá David Oyedepo, wotowoto Túndé Bákàrè, Pásítọ̀ Túndé Bákàrè, politicians pastor, ìwọ náà fẹ́ jẹ́ o olójú kòkòrò pẹ̀lú gbogbo ṣọ́ọ̀ṣì tọ́lọ́run gbélé ẹ lọ́wọ́, o ò ní tẹ́ lọ́rùn tó fẹ́ jẹ president, o ò ní débẹ̀. Ṣọ́gbọ́n tí mo sọ fún ẹ, you will not get even tá a bá gba Yorùbá, tá a gba Odùduwà nation, o ò ní jọ, o ò ní jẹ president lórí wa. Oní kò mọ kò tọ́ ni ẹ́. Ó dàbí ìpọ́nlẹ́jẹ Fúlàní wà ní ẹ̀jẹ̀ wọn náà, ọ̀dájú tí gbogbo yín fi owó ṣọ́ọ̀ṣì tẹ́ fi ń ṣe ara rin di gbogbo ẹ̀ lẹ́ máa kà. The Lord is going to burst your stomachs and get out all the assets you have stolen. Ó lè ní gbogbo yín, ó lè látòrí judiciary kankan máa sọ̀dí sókè. Rísíkàtì kékeré ẹkùn, tó o bá ṣe dáadáa òtítọ́, wàá jẹgba lọ́dọ̀ Elédùmarè. Rísíkàtì ni ẹ́, Síkíràtì náà sọ mí. Èmi ni mo decide láti ṣe ti Jésù, mo dẹ̀ ṣe é pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Tó bá ní Muhammed ló gbé dání, o fẹ́ ṣe mọ̀nàfìkì, àgàbàgebè, àbòsí, wàá jẹ bàbá ńlá ẹgbẹ́ mi ni mo sọ bẹ́ẹ̀. Wò mí dáadáa, you are about 66, èmi náà ti 69, àbúrò ló jẹ́ sí mi. Tí ò bá mọ bí Ọlọ́run ṣe ń deal, mo ní kó wọlé tọ̀ Ọlọ́run lọ. Rísíkàtì kékeré ọkùn, kó lọ béèrè lọ́wọ́ Ọlọ́run. Tó o bá ṣe ẹjọ́ dá, wàá ṣìṣe, wàá yọ̀ ṣubú. Àwọn alálẹ̀ á yọ̀ ẹ́ ṣubú, àwọn áńgẹ́lì á tẹ̀lé ẹ, wọ́n sálé ẹ, ẹsẹ̀ á máa yọ̀, àwọn èdìdí ọ̀run á fà ẹ̀yà rẹpẹrẹpẹ. Rísíkàtù owó kékeré ẹkùn, èmi ni mo sọ bẹ́ẹ̀. Tó bá ní extradition policy, kó wá gbé mi. Màmá wá fún mi láyọ̀ Ransome Kuti kò bẹ̀rù anybody. Lone Ranger, lone giant, ó dìde lọ bọ́ba. I hope I have that the same guts, the same tenacity, the same temerity, the same bodacious stance. Kí n wò ẹ́ lójú face to face, kí n sọ fún ẹ pé you are a bastard. America ti mọ̀ pé you are a compromised judge, dishonourable justice Risikat kékeré ẹkùn. Wọ́n ti bribe ẹ, òun gbẹ̀bí fáláre, òun gbàre fẹlẹ́bí, ó máa jẹ gba. Risikat ni ẹ, Sikirat lèmi náà jẹ́, but I'm not going to go that way with you. N máa pe Ọlọ́run lé ẹ lórí ni, máa pe ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó bá ẹ fa wàhálà. The blood of the new covenant, the blood that speaks better things than the blood of Abel, it will deal with you and your cohorts, your adherents, your supporters, your agents, and your moronic bastards. Gbogbo yín ò sọ̀rọ̀ ńgbà tí Fúlàní ń pa wá, àwa rẹ̀ tó fẹ́ ṣàánú wa. Now that God has looked upon us with grace, with mercy, with empathy, with compassion, And he wants to be faithful to his word. You are now crying wolf. You are now crying there is no genocide. That genocide will affect you and your family. I am telling you. If you continue to say there is no genocide, you will go by that genocide. You will go down by the sword of the Boko Haram, of the terrorists, of the Iswati, of the Miyetti Allah, of the Lakurawas, and of the Musbau, the Hafizi, the Jalilis, the Fatais. Those are the ones that will come for you. You will go down this. But those of us that want and have been praying for that help, Donald Trump must come. He must come to checkmate that egregious bastards going on all over Nigeria like chicken pox, smallpox. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ má dákẹ́ o. Ṣẹ́gbọ́n tí mo fẹ́ sọ fún yín, ẹ má dákẹ́, ẹ máa pariwo bẹ́ẹ̀ bá ṣe lè pa. Gbogbo ibi tí ẹ ti rí tí Fúlàní pa wọ́n, ẹ send ẹ̀ sí yg1k.org, ẹ send ẹ̀ sórí Yorùbá Global 1000 website. Gbogbo ẹ̀ la máa fi ránṣẹ́ sí Secretary General of NATO, National Alliance Treaty Organization, organization tó ń dá sí genocide, tó ń jáná sí massacre lórí ilẹ̀ gbogbo ayé. Nigeria is under genocidal elements o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, gbóhùn sókè. NATO Secretary General Stoltenberg, Jens Stoltenberg, ó lóun ò gbúrò yín o. Ó láwọn ọmọ Ìgbò nìkan lòun ń gbúrò o. Ó láwọn ọmọ Ìgbò nìkan ló fẹ́ lọ o. Mo ní ó ti o, àwọn ọmọ Yorùbá náà fẹ́ lọ o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì o, ẹ̀yin ọmọ ọ̀yọ́ mi nínú ẹ̀jẹ̀ o, ẹ̀yin ọmọ ìran Òdúdúwà o, ẹ dìde o, ẹ dìde o. Ọmọ mi ló ń pè yín o. Ọmọ Járin àti ọmọ Adéyẹmí, ọmọ Ibrahim ló ń pè yín. Ẹ dìde o, kí Boko Haram tó sọ ayé wa di pangolo, kí SWAT tó sọ wá di ẹni àná, kán tó sọ ọmọ ẹlẹ́ran dọmọ eléegun, kán tó sọ ọmọ aláṣọ wa dọmọ alákìísà, kán má tó sọ ọmọ ẹlẹ́ṣin dọmọ tó ń rinlẹ̀. Ẹ dìde o, èmi ni mo pè yín o. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ọmọ ògidì, authentic, authentic ọmọlúàbí, ọmọ Yorùbá ògidì, ọmọ Yorùbá àtàtà, ẹni ọmọ Yorùbá òdodo, mo pè yín o. Èmi ọmọ mi ni mo pè yín. Ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ má jọ ń pa àwọn ìran wa, ìran wa, ọmọ aládé, ọmọ olóye, ọmọ ọlọ́gbọ́n, ọmọ oníwà, ọmọ ẹlẹ́ṣọ̀ọ́. Àwa ló ń pè lọ́mọ Yorùbá o, àwa lọ́mọ Òdúdúwà o. Ẹ dìde, ẹ gbóhùn sókè, ẹ jẹ́ kí Donald Trump wọlé o. Àdúrà wa ló gbà o. Night vigil wa láìsọ àìsàn òun ló gbà o. Ọlọ́run wọn fẹ́ rán divine helper. Àbẹ́yìn ò mọ̀ pé tí divine helper bá fẹ́ jáde, á kàn déédéé jáde ni. Àwa kọ́ la pé Donald Trump o, Ọlọ́run ló gbé Donald Trump dìde sí wa o. Ẹ jẹ́ kó wọlé o. Ẹ̀yin ọmọ Yorùbá mùsùlùmí, ẹ̀yin ìmàlẹ́ Yorùbá tẹ̀ ń pariwo pé ó fẹ́ wá pa yín ni, kò wá pa yín o, kò wá pa yín o. Ẹ̀yin èèyàn mi, Donald Trump fẹ́ wá checkmate àwọn Boko Haram ni. Tẹ́ bá wá gbọ́kànlé fún Fúlàní pé wọ́n á dáwọ́ dúró, irọ́ ni o. Tí Amẹ́ríkà ò bá ti wá, wọn ò wá nípa 10, 20 mọ́, ọgọgọ́rùn thousand ló máa pa yín. Wọ́n á pa yín, wọ́n á mu ẹ̀jẹ̀ yín, wọ́n á fi ẹran yín ṣe súyà. Àwa Yorùbá máa ń pe ẹran kan ní tìǹkó, ó gbẹ báyìí, tẹ́ bá sọ sẹ́nu, á tú sí yín lẹ́nu. Wọ́n máa sọ yín di tìǹkó, wọ́n máa fi yín mu gàrí. Ṣé n tẹ́ fẹ́ nìyẹn? Yes, Sister Rita, they will receive even double punishment because they were accessory before and after. They knew they brought the Boko Haram and they knew the egregious activities of the Boko Haram and they did not stop it. Yes, Sister Debbie, thank you. Thank you, my sister. Help me share this.
All these billionaires, millionaires, they know, but they have lost their voice. The Boko Harams have cut their tongues. They cannot raise their voice. They cannot speak their truth to power. Our men of color, they have become pussycat. They have become the mouse, Mickey Mouse, yellow livered cowards. They cannot talk and they are killing their people. But when they get to their pupils, they will be asking for ₦1 billion. They will be asking for $1 million. That's what the anointing is doing. The anointing cannot challenge Boko Haram. Prophet Nathan, prophet of Israel, is a man like them. Oh, he went to King David. King David is a mighty warrior, the one that killed Goliath the giant. King David did not kill Nathan. No. Nathan went into his chamber and said, "You are the one that slept with another man's wife. You are the one that killed the man. You committed murder." King David did not kill Prophet Nathan. But our own prophet, our own pope, our own reverend, our own bishop, they haven't got the balls. They have not got the guts. They have not got the tenacity. They do not have the temerity. They do not have the courage or the bodacious stance. They cannot speak their truth to power. They cannot even go to President Tinubu, an ordinary man like them. They are afraid of Baba Tinubu, a man who has no guts either, a coward man, a courageous man, a man that has become impotent. He has no balls. President Tinubu, ọ̀lẹ yín, ojo nìyẹn. Ẹ bẹ̀rù Fúlàní títí wọ́n ń pa àwọn ẹbí yín, ẹ jókòó síbẹ̀, inú yín ń dùn, òṣì lẹ́bí ń ṣayọ̀yọ̀. Ẹ wojú mi dáadáa, wọ́n tún bí yín. Níbo lẹ fi Williams sí? Níbo lẹ fi Williams sí? Ṣé wọ́n ti bá yín yanjú ẹ̀? Ẹ lẹ́yìn kọ́ lẹ ṣe, ṣùgbọ́n ọwọ́ yín ò mọ́, ọwọ́ yín ò mọ́. Bàbá Tinubu, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín, ó ń ṣàn ẹ̀jẹ̀ gómọ̀ ṣàdáyà nínú ìyà. Ọlọ́run lè forgive yín o, bọ̀tà pẹ́ ẹ̀ kò ní kó ònú randíran yín. Tajudeen Ajíbọ́lá Dísù ńkọ́? Àlọ́wọ́ yín ò mọ́ sẹ́, bàbá Tinubu. Ẹ lẹ́lẹ́ẹ̀mọ́ Tajudeen o. Òun lẹ mú balẹ̀ 10 years ago on October 12, 2015. Bàbá Tinubu, kí ṣàbíní kàṣàbíní, Ọlọ́run máa béèrè ẹ̀jẹ̀ àwọn tí mò ń kà fún yín, àwọn Fúnṣọ́ Williams, àwọn Tajudeen Disu, wọ́n máa béèrè ẹ̀ lọ́wọ́ yín o. Ipa tẹ kó ń bẹ̀, kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Olúwa máa tún fúnra yín jáde. Bàbá Tinubu, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní talapa apẹ̀rẹ̀ yín níwájú ọmọ apènìyàn. Who are you, O mountain, before Zerubbabel? You shall be made plain, plain, and then they shall shout hallelujah on top of your head. Táwọn mùsùlùmí bá pààyàn, wọ́n ní Allahu Akibaru. Tọ́lọ́hún bá mú yín, tó bá dé, hallelujah la máa ké lórí yín. Hallelujah hosanna, hallelujah hosanna, hallelujah hosanna. A máa kélé yín lórí ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀yin alágbára, olówó, ọlọ́lá, ọlọ́rọ̀, tẹ panudé, tẹ ẹ sọ̀rọ̀, you cannot speak your truth to power. Yellow livered cowards, pussy cat, èkúté ilé, Mickey Mouse, you have all become impotent observers, impotent observers. Ẹ ní balls, ẹ ní guts, ẹ ní courage, ẹ ní tenacity, ẹ ní temerity. You have none of that, but you have the mouth, the mouth to shout at Donald Trump. You are bastards. Did you hear what I said? You are all bastards. Help is coming from heaven. Did you think Donald Trump Likes Nigeria. No. He's always insulting us. But God wanted to use him for us. Donald Trump is always the one that tells us here in America, "Go to your country and use your skills and talent. We are tired of you Nigerians." But it is the same man that is always criticizing Nigeria that God wants to use. And you say you don't want it. Fúlàní á pa don't be notice yín lára. Boko Haram á pa yín, á fi yín wé ṣe ń dé. Lebanese á kó gbogbo nǹkan ní baba ńlá baba ńlá baba ńlá baba yín. Chinese á pàdú ẹnu yín, á gé nǹkan ọmọkùnrin yín, á fi ṣe what? Appetizer. Á gé nǹkan ọmọkùnrin yín, ẹ mọ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀. Á lọ sísàlẹ̀, á gé, á fi ṣe appetizer. Á lọ yìí tó kù. He will grind the rest of your body and turn it to corned beef and sell it back to you. Ṣé n tẹ́ fẹ́ nìyẹn? Ẹni ó ti tán. If that is what you want, I will pray for you that it happens with alacrity. It will happen according to your desire. That will be your portion. That will be your lot. Ẹ̀yin ọmọ ìyá mi, don't give up o. This self-determination, this quest, this struggle for liberation, for independence, from emasculation, encapsulation, from oppression, for intimidation, from hegemonic administration and governance, from the egregious activities of the Fulanis. It is a marathon, no, it is not a sprint. It's like a 26 mile. It has taken us 5 years so far. I, Dr. Wunmi Lawal, on October 1st, year 2020, I carried our local calabash, local pot. I carried it on my head to Washington, D.C. to go and break the curse. If it is a curse that it should be under one Nigeria, on October 1st, year 2020, go to your YouTube and go and look. I am the one in white and blue and light blue dress with a pot, African pot on my head, and I broke it. I broke it in the intersection to tell heaven that we no longer belong to Nigeria. Ẹ̀yin ọmọ ìyá mi, tẹ́ ẹ̀ bá dìde kẹ́ gbóhùn sókè, tí n bá ráyè nu ẹgba sí yín, màá nà yín o. Tí n bá ráyè rí yín, màá gé yín jẹ o. Nítorí Ọlọ́run ti sọ pé òun ti pín ìlú yẹn, ìlú tó fẹ́ polúṣọ àwọn ọmọ ológo, ìlú tó fẹ́ parí ayé wa sí pangolo, ìlú tó fẹ́ sọ wá di ẹdun arinlẹ̀, ìlú tó fẹ́ sọ àwọn ọmọ wa di olórí burúkú, ìlú tó fẹ́ sọ àwọn ọmọ di yahoo yahoo, ìyí tó fẹ́ sọ ìlú àwọn ọmọ wa di 419, tó fẹ́ sọ àwọn ọmọdé wa tó ń fẹsẹ̀ gbalẹ̀ kiri, tó fẹ́ sọ ọmọ wa di scammer. Ọlọ́run fẹ́ yọ wá nínú ìgbòkùn, nínú bìlísì, nínú wàhálà. Ẹ wálẹ̀ ní lọ, màá na dóńbì sílẹ̀ lára sí yín. Mo rántí ìgbà tí màmá mi máa ń fi àwọn ọ̀fọ́ tí ẹlẹ́dẹ̀ kan tó máa fi ń pàdé etí mi. Tí n bá rí yín, máa gé yín jẹ, máa ṣe ju gbàsgbòs lọ fún yín. Máa dì yín mú, máa mì yín kìjìkìjìkìjì, máa dé yín burúkú mọ́, máa gé yín jẹ. Eyín tí mo ti fi túmẹ́ríkì tí mo ti fi fọ̀, máa dé mọ́ yín. Tẹ́ bá lẹ́ẹ̀ ní jẹ́ ká lọ, ẹ ti rogun, ẹ ti rógo láláìdé sẹ̀lẹ̀. Tẹ́ bá lẹ́ẹ̀ ní jẹ́ ká lọ, ẹlẹ́ẹ̀ní fẹ́ kí Donald Trump wá, mo ní màá nà padà sí yín. Màá bẹ àwọn èdìdí ọ̀run kán bá mi sọ òkò náà lé yín lórí, bọ́n ṣe sọ́lé àwọn ọmọ Amọ́rítì lérí láti Bẹtẹ́rọ̀nù dé Àzẹ́kà. So wọ́n á gbé láti Lagos. Tọ́n bá gbé láti Lagos, á dá Pàpà, á dé Sùúrùlérè, á dojú Ẹlẹ́gbàá, á dé Kẹjà, gbogbo owó dé lọ́sùn ni. Yes, they don't know themselves. Mr. Fọlábí, ẹ bá mi pín ni, ẹ ṣáà bá mi pín.
Ẹ bá mi sọ fún wọn wípé Nigeria has to be split. The Biafrans have been crying for the past 58, 58 good years that they want to go. And Nigeria said no. Now Yoruba said they want to go in the last 5, 10 years. They said no. They start killing our stalwart Yoruba people. Bàbá Ọbásanjọ́ oníkòmọ kò tó o. Bàbá jẹ lójú onílé, jẹ lójú àlejò. Kí ilẹ̀ ṣe ṣayé Bọ́lá Ìgè sí bàbá burúkú yìí? Bàbá panimáyọ̀dà, ó pa títí, ó ba ayé ìgbésí àwọn ọmọ ẹ̀jẹ̀. Bàbá tó ń bá àwọn ọmọ ẹ̀ sùn, tó ń bá ọmọ ìyàwó ọmọ gan sùn, àwọn bàbá olórí burúkú tó ń fòṣì ṣayọyọ̀ tán láwọn ń ṣe nǹkan gún mọ́, tó ń fayé àwọn ọmọ wọn, tó fi ń gbapò, tó fi ń gba seat, tó fi ń gba presidency. Àwọn olórí burúkú, àwọn tọ́lọ́hún máa bínú sí títí dọjọ́ alẹ́ wọn. Táàárọ̀ wọn ti da tálẹ̀ yìí wọ́n máa tó máa polúṣo. Èmi ni mo sọ bẹ́ẹ̀, ayé yìí máa polúṣo ni. Ẹ lọ wo nǹkan tọ́lọ́hún fi ayé Nebuchadnezzar dà. Tẹ́ bá kúrò ní Babylon, kẹ́ lọ sí Israel yìí, Israel tó wá di alágbára yìí, kẹ́ lọ bèrè nǹkan tó ṣẹlẹ̀ sí King Saul. Ọlọ́run pa gbogbo òun ẹ̀rùn ni. Èmi náà yẹn, that is exactly what is going to happen to you. God will waste you, waste your generations. That is what God did to King Saul.
Ẹ̀yin olólùfẹ́ rẹ, wo, a ò ní rí jù báyìí lọ. Ó bá tún ṣe ń lọ báyìí, a máa bù yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan. Ó dàbọ̀.